Mi pé a kú iṣẹ́ ìlú, a kú ìdúróṣinṣin, a kú ìfọmọ ènìyàn ṣe, pàápàá àwa tá a nígbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022, tá a nígbàgbọ́ pé nítòótọ́ àti ní òdodo ní ilẹ̀ Yorùbá ti dúró láti gba òmìnira láti November 20, 2022. Mú kí wa pé a kú oríire o, nítorí àwa lolóríire, àwa la láyọ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ lápè díẹ̀ máa láyan. Èdùmàrè ló ka èmi àti yín mọ́ wọn. Èdùmàrè ló ní àwa máa pẹ̀lú àwọn tó máa jà nínú ìrìn àjò yìí. Èdùmàrè ló sọ wípé lásìkò tiwa ní orílẹ̀-èdè Yorùbá máa dúró. Èdùmàrè ló ní pé bíbọ̀ ìjọba délé aṣojú èmi àti yín, kì kúkú ṣe mímọ̀ ṣe wa, kò ṣe pọ́rọ̀ la mọ̀ ọ́ sọ, kò kú ṣe pé wà la mọ̀ ọ́ wù. Àánú la rí gbà, àánú Ọlọ́run ò ní ká kúrò lórí wa. Oore ọ̀fẹ́ á túbọ̀ máa tó fún wa. Mo kí wa pé a kú ìdúró ṣinṣin o. Àwa tá a wà nílé pàápàá, tá a wà lójú iná, bó ṣe ń mì sọ́tún tó ń mì sósì, tọ́lọ́run ò jẹ́ ajá bọ́, tá à ń dúró ṣinṣin, mo kí wa pé a kú ìrọ́jú o, a kú bó ṣe rí o, a dẹ̀ kú bó ṣe ń lọ o. Àmọ́ ṣá o, ọmọ Yorùbá, àwọn àgbà máa ní ó ń bọ̀ ó bọ̀, wọ́n ní àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Gẹ́gẹ́ bí fọ́nrán tí bàbá mi kọ́kọ́ fi hàn wá ní ti bàbá tó sọ̀rọ̀ nípa gbogbo iṣẹ́ tí bàbá wa Chief Awólọ́wọ̀ kọ́kọ́ ṣe. Mo wá fẹ́ bẹ̀rẹ̀ báyìí pé gẹ́gẹ́ bí orin wa tó ní iṣẹ́ wa fún ilẹ̀ wa, ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ yẹn, mo fẹ́ kọrin ìlú lẹ o, kò sówó lóde. Mo kọ́ àwọn bàbá mi kan àti àwọn ìyá mi máa rántí orí. Ìlú lẹ o, kò sówó lóde, obìnrin kígbe, ọkùnrin kígbe, kálukú ló ń kígbe owó. Akúkú lọ, àwa tá a wà ń lé, àwa ni mo dedicate orin yìí fún. Ẹ má bínú, mi mọ bí mo máa sọ dedicate lédè Yorùbá o, ẹ mọ́ bínú sí mi o. Àwa ni mo kọrin yìí fún nítorí ó kàn dùn mí pé wọ́n ní tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà, wọ́n máa ní olódodo á máa pín inú ẹ̀, pé àwa tá à ń fẹ́ fún tò, tá à ń sọ pé ká kúrò nínú wàhálà ìdààmú yìí, àwa ń bá àwọn tí wọ́n jókòó tẹtẹrẹ, tí wọn ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan tiẹ̀ ń ṣẹlẹ̀, bóyá tiẹ̀ mọ̀ ní tán ní ẹ àmọ̀rí ò bá kú, ìyá rẹ̀ ò bá tẹ̀lé, pé tọ́lọ́run bá ti ń pèsè fáwọn ńkọ́. Bámúbámú ni mo yó, mi mọ̀ pé bí ń pọn ọmọ ẹnì kọ̀ọ̀kan. Pàápàá àwọn tán ní nínú ìrágógó ni màrìwò ti ń ṣọlá, tán ní bó ṣàṣe wù kó rí kó le tó kán ní táwọn bá ṣáà ti ní ó ti wà òkè. Àwọn kan tiẹ̀ tún wá ní o, wọ́n ní any condition you find yourself, wọ́n ní praise the Lord. Ọmọ Yorùbá, gbogbo nǹkan tó ń sọ fún wa nílé nìyí o, táwọn èèyàn wá fi jókòó tẹtẹrẹ, tán kọ̀ tán tiẹ̀ mira pẹ̀lú gbogbo wàhálà ìdààmú tó bá wa. Ṣùgbọ́n wá ṣe ní láàánú wípé àwa tá à ń jà nínú ìrìn àjò yìí fatafata, àwa náà kúkú ń bá wọn pinnu ẹ̀. Akúkú tẹ̀ ti mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run kì yóò lọ láìṣẹ, nítorí ó ní bẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa pín níbẹ̀. Kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, gẹ́gẹ́ bí orin national anthem tí bàbá mi tó sọ̀rọ̀ lórí gbogbo iṣẹ́ tí bàbá wa Awólọ́wọ̀ àti bí ilẹ̀ Yorùbá mọ́ ṣe kó wa papọ̀ pẹ̀lú àwọn amúnisìn, àwọn afògo ẹni ṣòfò, àwọn abayé ẹni jẹ́ ní 1914, ló fẹ́ jẹ́ kí n kọ́kọ́ mú ọ̀rọ̀ mi báyìí pé gẹ́gẹ́ bí orin wa, iṣẹ́ wa fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, ká gbéga, ká gbéga, ká gbéga fàyè rí. Màá wá bẹ̀rẹ̀ báyìí wípé iṣẹ́ wa fún ilẹ̀ wa, àwa la ní ilẹ̀, àwa la ní iṣẹ́. Nígbà tí Ọlọ́run ti fi ilẹ̀ jogún fún wa, tó ti fi ilẹ̀ jogún fún àwọn baba ńlá baba wa, wọ́n má ṣiṣẹ́ lórí ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, níwọ̀nba bí agbára tí wọ́n ṣe ká, wọ́n kúkú ṣiṣẹ́, wọ́n gbìyànjú tiwọn. Nítorí tó bá ṣiṣẹ́ lórí ilẹ̀, ó ṣeé ṣe kán jẹ́ bórú èmi yìí báyìí, bóyá wọ́n ti change orúkọ mi sí Honhu àbí Chinhu, bóyá ó ṣeé ṣe kó jẹ́ China ni màá máa ṣe ọmọ ọ̀dọ̀ fún lórí ilẹ̀ baba ńlá baba mi. Ṣùgbọ́n àwọn bàbá wa, wọ́n gbìyànjú tiwọn, wọ́n ṣiṣẹ́ fún ilẹ̀ wọn, nítorí gbogbo àwọn nǹkan tá à ń rí tá a sì ń róúnjẹ fi jẹ yìí, tí ò bá ṣe àwọn bàbá wa tí wọ́n dáko, tí wọ́n ṣe, tán fi àwọn ọmọ wọn náà tí wọ́n tán tún gba iṣẹ́ yẹn lọ́wọ́ wọn, tán fi wọ́n sí ọ̀nà oko dídá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí là bá máa jẹ? Bóyá baked beans lórúwọ bá máa jẹ báyìí, àbí àwọn àgbàdo ní àgbàdo alágolo, àbí kó tiẹ̀ jẹ́ pé àwọn oúnjẹ tí ò tiẹ̀ yé wa ṣá, bóyá cheese là máa kó sọ fún gbogbo wa, ti wá rí bàgìdì bàgìdì. Nígbà bá máa wọ ẹnu ọ̀nà tóóró, àá máa dẹ̀gbẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Tó jẹ́ káwọn baba ńlá baba wa kán mọ ọ̀rọ̀ yìí pé iṣẹ́ wa fún ilẹ̀ wa, tán ṣe ṣiṣẹ́ lórí ilẹ̀ náà. A wá dúpẹ́ fún àwọn baba ńlá baba, àwọn òrìṣà wa tí wọ́n tẹ̀dó sórílẹ̀-èdè Yorùbá, táwọn náà ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Yorùbá, táwọn baba ńlá wa náà dé bá wọn náà, tí àwọn baba ńlá wa náà wọ́n fi sílẹ̀ fún àwa ọmọ. Ṣùgbọ́n ṣá o, ọmọ Yorùbá, níbi tó wá dé báyìí, ó ti kù sọ́wọ́ wa. Ọwọ́ wa ló kù sí, nítorí a lè máa jẹ́ kí àwọn àjòjì wa máa wá máa jọlá nǹkan tí Ọlọ́run fi jogún fún wa. Àwọn àjòjì ò lè wá máa ṣiṣẹ́ lórí ilẹ̀ tiwa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Òun la ṣe ń ké tantan tantan pé kọ́mọ Yorùbá dìde ní kíá, ká bọ́ síbi ìṣelógo wa, ká bọ́ sípò ẹ̀tọ́ wa. Nítorí mo rántí pé gbà táwọn baba ńlá baba wa náà tí wọ́n wà nígbà ayé tiwọn, tó wà nígbà ọ̀dọ́ tiwọn náà, wọ́n ṣiṣẹ́ fún ilẹ̀ yìí. Ṣùgbọ́n àwa ọ̀dọ́ ìsìnyìí, ah, ó mà ṣe o, àwa wá mú jápa syndrome. Àwa tó yẹ ká ṣiṣẹ́ fún ilẹ̀ tiwa la bá ń gbagi rìlé. Ọmọ Yorùbá wá rí visa tán, á máa wá gbàlù, á máa wá jó. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Bàbá mi fi fọ́nrán kan tún fi hàn wá níbi tí wọ́n ti ń po tí wọ́n ti àgbàdo tí ilẹ̀ bàbá tiwa táwa ò náání, òun lẹ́ máa lọ máa fi pounds iyebíye àbí dollars iyebíye jẹ lókè òkun. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Láwọn ọmọ oníbi níran tó jẹ́ pé àwa la ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọmọ Yorùbá, ẹ̀yà jẹ́ ají. Mo tún wá wo fọ́nrán kan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ìyẹn ló tiẹ̀ wá dùn mí gidigidi. Fọ́nrán yìí ó mà jẹ́ kó mi lé sí mi lójú o. Níbi tí ibi tí Ọya tán ní ibi tí Ọya wọlẹ̀ sí, tó ní kò sí ẹnikẹ́ni tó bá débẹ̀ yẹn tí àdúrà ò kí ń gbà. Àwọn bàbá tiwa, àwọn olórí ọ̀dájú ọ̀dájú abiyamọ, àwọn ìkà, àwọn ẹni à ń jírí, ẹni à ń jí kó, àwọn ọ̀dájú, àwọn ẹni, àwọn èèyàn burúkú, wọ́n dẹ̀ ń lọ síbẹ̀, wọ́n ń rí ibẹ̀ yẹn, wọ́n dẹ̀ fi sílẹ̀. Ṣùgbọ́n àjòjì, bóyá wọ́n ní ará Jámánì àbí nǹkan, bóyá ará Brazil, wọ́n ṣà ará òkè òkun ṣá, léèyàn funfun, aláwọ̀ funfun ló wá síbi tí Ọya wọlẹ̀ sí, ló débẹ̀ tó gbàdúrà, làdúrà ẹ̀ gbà. Ẹ̀yin ará mi, nígbà tó máa lọ tó máa máa bọ̀ ńkọ́ o, tẹ́ ẹ bá rí bó ṣe kọ́ ibẹ̀ yẹn, ó dùn mí pé mo lè rí fọ́nrán mi, mi mọ̀ bóyá bàbá Green for God ti rí fọ́nrán yìí. Bí bá rí mi, ìbá dẹ̀ jù sí yín, bá farabalẹ̀ wá ṣá. Tẹ́ ẹ bá rí bó ṣe ṣe ibẹ̀ yẹn, ṣùgbọ́n kò bá dáa kó jẹ́ àwa oní nǹkan la ṣe bó ṣe wù wá ká ṣe. Níwọ̀n bàbá ẹni yẹn ṣe lè ṣe ló ṣe ṣe. Ṣùgbọ́n àwa a kì í ná ní nǹkan tá a ní. Ọmọ Yorùbá, Ọlọ́run má jẹ́ ó bọ́ lọ́wọ́ wa. Àwọn àgbà máa ní ó bọ́ lọ́wọ́ ọmọ tó fìyẹ̀pẹ̀lẹ̀ tó ń jẹ eérú. A dẹ̀ wá fi gbogbo nǹkan ní wa sílẹ̀. Àná ni wọn àmọyì ẹ̀. Òrìṣà Ṣàngó, bàbá ńlá bàbá wa Ṣàngó, ta ló mọ ibi tó wà? Ta ló mọ bí wọ́n sin sí? Ta ló mọ bí wọ́n wà? Kò sẹ́ni tó mọ̀. Ọbàtálá ńkọ́? Ògún ńkọ́? Yemọja ńkọ́? Tẹ́ ẹ bá máa wo gbogbo àwọn òrìṣà yìí, gbogbo àwọn ibi tí wọ́n kú sí tàbí ibi tí wọ́n wọlẹ̀ sí, nǹkan ara, nǹkan ìyanu àgbà yamú yamú, ó máa ń ṣẹlẹ̀ lórúbẹ yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá débẹ̀, ẹ máa wò pé àá, odidi Ọya ibi báyìí ló wà, odidi Ògún ibi báyìí ló wà, odidi Ṣàngó ibi báyìí ló wà, torí wọn ò tọ́jú ẹ̀. A sì ní iṣẹ́ wa fún ilẹ̀ wa, àwa ló yẹ ká máa ṣe iṣẹ́ ilẹ̀ wa. Kò ń ṣe káwọn China máa wá kọ́ máa kó gbogbo nǹkan àlùmọ́nì wa, nígbà tó jẹ́ pé àwọn ọ̀dájú olórí tá a ní, àwọn gangan náà ń fi wá fóṣìta, àwọn gangan náà ń tà wá fún àwọn tó ń fi wá jẹ̀yà yìí. Ọmọ ẹlẹ́ran wa wá ń jẹgun, ọmọ aláṣọ wa wá ń wàkísà, ọmọ oníbi níran wa wá ń sùn ta. Ó mà ṣe, ọmọ Yorùbá. Òun la ṣe ní pé àsìkò yìí ni ká dìde, ká dìde ní kíákíá, ká dìde, ká máa gbáradì láti gbéjọba adelé wọlé. Mo bẹ̀ wá, mo rọ̀ wá ni, nítorí àwọn iṣẹ́ tá a bá máa ṣe lórí ilẹ̀ wa, nígbà tí orí ìjọba adelé bá ti wọlé, àá wù á ní olúkálùkù ẹ tó bá fẹ́ nílé iṣẹ́ á nílé iṣẹ́ tiẹ̀, á ṣàṣàn tax. Tax yìí la máa fi máa kọ́ àwọn nǹkan tó dáa tó dáa, la máa fi ṣe gbogbo ojú títì wa, ṣe gbogbo nǹkan tó dáa, gbogbo àwọn nǹkan àlùmọ́nì tá a bá ń rí náà lórí ilẹ̀ wa la máa fi ṣe gbogbo nǹkan tó dáa, máa fi jẹ́ kí orílẹ̀-èdè wa dáa. Ṣùgbọ́n kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á tètè dìde lásìkò yìí. Ṣe ráwọn tó ń ba ayé wa jẹ́, wọ́n ṣe fẹ́ kó rí náà ló ṣe ń rí.
Wọn ò ní bá wa ṣe nǹkan kan, wọ́n máa máa bàjẹ́ sí ni. Ṣe rí bó ṣe rí lọ́dún tó máa máa dọdún tó ń bọ̀, tọmọ Yorùbá ò bá dìde ní kíákíá ká bọ́ sí pẹ̀tọ́ wa, á tún worst sí i. Wọ́n máa máa bá ṣé wọn pé nígbà ẹ ṣáà rí gbogbo ibi táwọn China tó ti lọ ń wa góòlù, tó ti lọ ń wa kùsà wa, gbogbo ẹ̀ ṣé bẹ́ẹ̀ rí, wọ́n máa bá bẹ̀ jẹ́ nítorí àwọn kan ló nílẹ̀. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tó dẹ̀ ń ṣe lórí ilẹ̀ yẹn kò ń ṣàwọn lọ́lọ́run ní kán máa ṣe é, nítorí àwọn ọmọ onílẹ̀ tó yẹ ká máa ṣiṣẹ́ lórí ilẹ̀ wa àti ń jápa. Àwọn tó ń dẹ̀ jápa, wọ́n ń ṣe kò kàn mí, wọ́n dé fìlà máa wo bẹ̀. Àwọn olórí, àwọn àgbà ọ̀dájú tá a ní, bámúbámú ni mo yó, mi mọ̀ bébí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan nílùú tó ń lù. Ọmọ Yorùbá, mo bẹ̀ wá, mo rọ̀ wá ni. Òun la òmìnira account, ẹ jẹ́ ká fowó sí i, ẹ jẹ́ ká ṣe kíákíá ká gbéjọba délé wọlé, kára bẹ̀rẹ̀ sí ń tù wá. Àpàgà àgàgà yín bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ ẹ wà lókè òkun, tẹ́ ẹ níbi tẹ́ ẹ̀yin wà tẹ́lẹ̀ ó ti tẹ́ yín lọ́rùn, tẹ́lẹ̀ ẹ nínú ẹ lómi, ẹ ní gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́, tẹ́ ní ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ wà fáwọn ọmọ yín, ilé ìwòsàn ọ̀fẹ́ wà. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé o àjò lè dàbí lé. No matter where you dey, make you no forget area o, area o. Mo fẹ́ kẹ́ máa rántí ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ má gbàgbé ilé, nítorí bí àlọ́ bá lọ, àbọ̀ á máa bọ̀. Bàbá mi, ìkan lára àwọn ọmọ Yorùbá, Sound Sultan ló kọ orin yẹn. Each time tí má dẹ̀ rántí orin yẹn, ó máa ń rán mi padà, ó máa ń jẹ́ kí n wò ó pé kò sí nǹkan tó lè dàbí ó pẹ̀lú nǹkan tó pé mi pàápàá mo wò ó pé tí n bá kàn lọ sókè òkun, mo kàn lọ ṣeré ń bẹ̀ ni. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tọ́nà wa ti fi ẹsẹ̀ yín tọ tẹ́tí wà lókè òkun fún ìdí kan tàbí ìdí kejì, ẹ má gbàgbé ilé. Ẹ bá wa fowó sómìnira account. Mímọ̀ ṣe yín kọ́ lẹ ṣe wà ń bẹ̀ yẹn, nítorí pé Ọlọ́run mọ̀ pé àwọn àsìkò kan máa wà tó yẹ pé exchange rate máa favour yín, kò ní favour àwa tá a wà ń lé. Lọ́lọ́run ṣe darí yín síbẹ̀. Àsìkò yìí lẹ lè bá wa fi owó ohun ní yín, owó yín lẹ lè bá wa fi sínú òmìnira account kó tètè pé. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni, ẹ má dá wa tá a wà lé, ẹ má dá wa dá bùkátà wa. Ẹ má ní kó kàn yín, kó síbẹ̀ ṣe kó gbogbo mọ̀lẹ́bí yín pátápátá, ẹ lè kó gbogbo wọn wá sókè òkun ibi tẹ́ ẹ wà, àwọn kan sì máa wà ń lé. Ẹ má dájú wa tó bá yẹ, ṣàánú wa, ẹ ẹ̀ẹ́dẹ̀ jọ, ẹ bá wa fowó sómìnira account. Ìgbà díẹ̀ náà ló kù, tó bá yá owó yìí àní béèrè lọ́wọ́ yín mọ́, kò ní níyì mọ́. Àsìkò tó máa yẹ wá náà lélẹ̀, àsìkò tó máa yẹ yín lélẹ̀, tá máa gbóṣùbà fún yín, tá máa ní dánsákì, tá máa ní ẹ ṣé ọmọ ọ̀dọ̀ rere. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde ní kíákíá o. Ẹ jẹ́ ká dìde ní kọ́mọ́nkóbó o. Ẹ jẹ́ ká dìde ní wàràǹṣeṣà. Mo bẹ̀ wá ni o. Ẹ jẹ́ ká dìde fún iṣẹ́ ilẹ̀ wa o. Ẹ jẹ́ ká dìde fún iṣẹ́ ilẹ̀ bàbá wa. Kò ń ṣe àṣìṣe o tẹ́lẹ̀dùmarè dá ilẹ̀ yìí fún wa o. Kò ń ṣe àṣìṣe o tẹ́lẹ̀dùmarè fi orí èmi àti yín tó fi sọlẹ̀ sórílẹ̀-èdè Yorùbá o. Ọlọ́run ò ṣàṣìṣe o. Àbáfẹ́pọ̀ Ọlọ́run wa lékèé ni. Ṣáma lọ́lọ́run ò mọ nǹkan tó ń ṣe ni tí ó dá wa sí ilẹ̀ Faransé, tàbí kó dá wa sí Indian, tàbí kó dá wa sí UK àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi jẹ́lẹ̀ Yorùbá ló fi jogún fún wa. Mo tiẹ̀ wá gbọ́ fọ́rọ̀ kan náà bákan náà tọ́nì kan ní gbogbo nǹkan tó wà ní Áfíríkà, mo kẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá pàápàá ni tó ló tọ́ bọ́ gbogbo àgbáyé, kò dẹ̀ parọ́. Bẹ́ẹ̀ ni àwọn arógo síwájú ológo ti mọ gbogbo ògo tọmọ Yorùbá ní, wọ́n ti mọ gbogbo ògo tó wà lórílẹ̀-èdè Yorùbá, wọ́n mọ̀ ọ́. Ah, ó mà ṣe o. Ẹni dẹ̀ ní nǹkan ẹ̀dẹ̀ ni ò ná ní ẹ̀ báyìí. Àwa tá a ní láti ẹ̀ wá kọbi ara sí nǹkan tá a ní. Àwọn arógo síwájú ológo wọn ti mọ gbogbo nǹkan tó wà lórílẹ̀-èdè wa. Ẹ́ wọ́n ti ná ní nǹkan kan náà ṣẹ̀ṣẹ̀ dictate bóyá wọ́n ní stone kan àbí nǹkan tó ń sọ pé value ẹ̀ wọ́n lójú diamond, lójú gold, lójú gbogbo ẹ̀ lọ. Ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá ló wà. Ah, ó mà ṣe o. Tí n bá rántí gbogbo àwọn kinní, ó mà máa ń kan mí lóminú o, pé kí ni kí n tiẹ̀ rí nǹkan kan tí mo lè bí omi kan tí màá kàn tiẹ̀ ṣán lu gbogbo ojú àwọn ọmọ Yorùbá tójú wọn máa tiẹ̀ là. Torí ẹ má jẹ́ kí n tàn wá, afọ́jú ló pọ̀ jù nínú wa, àárín nǹkan kan òye ọ̀pọ̀lọpọ̀ nínú wa, nínú àwọn òpè tó pọ̀ jù nínú àwọn ọmọ Yorùbá, àgàgà wọn tí wọ́n tiẹ̀ mọ̀ nǹkan tá à ń pè ní òmìnira Yorùbá, pé ilẹ̀ olómìnira Yorùbá ti dúró. Ah, èyí torí ẹ̀ ti kú ló pọ̀ jù nínú wọn. Ó tó rò ní ká má sùn. Ẹ má mà ní mò ń bu yín o, nítorí mo ti realize pé ọmọ Yorùbá òébú báyìí ló máa ń jẹ́ kó rírí orí wa jí gbà mí. Kí ló dé? Kí ló dé? Ṣọ́ forí wa run mú ni? Ṣọ́ ṣépè fún wa ni? Ṣáfiṣe ni? Ṣọ́ bíyà mọ́ wa ni? Ṣọ́ bíbí mọ́ wa ni? Nígbà ó ṣàbí wa sáyé, ibi lọ lọ́tọ̀ tí àwa náà wà láàyè. Ah, Kí ló dé? Ọlọ́run tó ti yà wá ya ibi nígbà táwọn tí bàbá ìyá wa bí wa jáde nínú oyún, ó ti yà wá ya ìṣẹ́. Kí ló dé ta ṣe wá romance ìṣẹ́? Kí ló dé ta wá mú ìṣẹ́ lọ́rẹ̀ẹ́, tá a mú yà lọ́rẹ̀ẹ́, tá a ṣetán láti kúrò nínú oko ẹrú, tá a ṣetán láti dára wa nídè, ká gba òmìnira èyí tí Èdùmàrè ti fi jogún fún wa? Ẹ jẹ́ àjíǹjí òdodo, ọmọ Yorùbá. Ìyà yìí ti tó, ìyà yìí ti tó. Tí n bá ń jáde lójoojúmọ́, tí n bá rí àwọn ọmọ Yorùbá, tí n bá rí ìyà tó ń jẹ wọ́n máa ń pè àwọn ọmọ aládé kò yẹ kó máa jẹ̀yà yìí. Ó máa ń bà mí lọ́kàn jẹ́, ó máa ń gba omi lójú mi. Ẹni mélòó dẹ̀ lèèyàn fẹ́ ràn lọ́wọ́? Ẹni mélòó lèèyàn fẹ́ mú? Wọ́n ní kò sí bí èèyàn ṣe máa fúnyàn lẹ́pa ẹ̀, máa fúnyàn lẹ́ja jẹ. Wọ́n ní kò ní dàbí kẹ́nìyẹn fún ara ẹ̀ máa lọ máa pa ẹja jẹ fúnra ara ẹ̀. Kí kò sí ẹ̀yin tá wà lókè òkun gan, kò sí iye tẹ́ fẹ́ máa send sílé tó fẹ́ dàbí. Ẹ má jẹ́ tàn yín kẹ́ ẹ máa fojú fọsẹ̀sẹ̀ oṣooṣù àbọ̀sọ̀sẹ̀ fún wa 100,000. Wàhálà tó wà á lé ò lè ka 100,000 yẹn ò lè ka. Ẹ má jẹ́ tàn yín. Ṣùgbọ́n tẹ́ bá bá wa kó gbogbo owó tẹ́ ẹ fowó sínú òmìnira account, ara tù wá, ara tù ẹ̀yin náà. Ẹ ní nídìí àti máa send owó sílé fẹ́ anybody mọ́. Ṣùgbọ́n torí pé gbogbo wa máa wà òkè, ẹ̀yin gan ọkàn yín á balẹ̀ láti wálé. Ẹ ní máa kó security kẹ́ máa ní kó máa bá yín háyà security sílẹ̀ torí pé ẹ ń bọ̀ ń lé. Ẹ ní nídìí ẹ̀. Ẹ ní fẹ́ wá sílé kẹ́ máa bẹ̀rù pé bí ọmọ ìyá yín kan ti di páńpẹ́lẹ̀ fún yín, àbọ̀rẹ̀ yín kan ti di páńpẹ́lẹ̀ fún yín, nítorí pé ẹ̀yin náà mọ̀ pé lifestyle tẹ́ ń gbé bọ̀, ẹ mọ̀ pé ó ju tàwọn tó wà ń lé lọ. Ẹ máa máa wá protection tí ó sì fúnra yín. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bẹ́dùmàrè ṣe kọ́ nìyẹn? Ṣé bẹ́dùmàrè ṣe ní kó rí nìyẹn? Bá ṣàṣe bẹ̀rù là bọ́mọ. Orí bí òjò bíi orí òjò rí. Mo bẹ̀ wá, mo rọ̀ wá ní ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí jí òdodo. T-shirt òmìnira Yorùbá ló ń lọ kákàkiri. Ẹ lọ print ẹ, ẹ máa gbáradì, ẹ máa gbáradì fúnjọba délé. Flag náà, sample ẹ ti wà kákàkiri. Ẹ lọ print ẹ lọ́pọ̀ yanturu, ẹ pín fún mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, ìpínlẹ̀ ìgbèríko tẹ́ ẹ bá wà, ẹ pín fún wọn. Ẹ jẹ́ kó mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá ti dúró, ìjọba délé wa ń bọ̀ láìpẹ́. Ẹni tó dẹ̀ wò pé owó pọ̀ lọ́wọ́ òun, ò lówó tóun lè fi print ẹ̀, kóun lè fi print fáwọn tó pọ̀, kó kàn sáwọn nọ́mbà tó mi mọ̀ bóyá ẹ tó bá lè rẹ́ nọ́mbà yẹn gbé síta. Bàbá mi Green for God, ẹ jọ̀ọ́, káwọn èèyàn lè máa rí àwọn nọ́mbà tó máa pè fún T-shirt òmìnira Yorùbá fún ìjọba délé tó ń bọ̀, kó lè máa pe àwọn nọ́mbà yẹn. Ẹni tó bá dẹ̀ wò pé owó pọ̀ lọ́wọ́ òun, ò tiẹ̀ lówó tóun tẹ̀sí lè fi pe nọ́mbà kankan pé òun fẹ́ T-shirt, ẹ wo nǹkan tẹ́ ẹ bá ní, ẹ wọ aṣọ funfun. Ẹni bá jọmọ Celestial, ẹ mò ń yé má polówó Celestial, Celestial Church lèmi. Ẹ wọ sùtánà yín, ìkó erúgbó, ẹ wo nǹkan kíkọ ó bá wù kó ní mùsùlùmí, ẹ wọ aṣọ fún, ẹ wo nǹkan ó bá wù kó, ẹ ṣáà make sure pé funfun wà lára aṣọ yín. Ká máa gbáradì fúnjọba délé. Nǹkan tá à ń sọ náà lélẹ̀, òmìnira Yorùbá, ìdáǹdè tó yọ wá kúrò nínú ìnira, tó yọ wá kúrò nínú ẹkún òun òṣèṣe. Bí T-shirt yìí bákan náà, àwọn kan ti handle ẹ̀ rí. Owó iyebíye la fi ń rà á, àti ẹ̀rẹ́jẹ̀ àròmìnira àárí T-shirt débi pàfẹ́fẹ́ rówù tán fi rán. Ìyàtọ̀ rèé o. Ẹ̀yin tẹ́ bá ní kí ni màmá wa ṣé Mrs Modúpẹ́ Ọlá Onítìrí ṣe, òun náà lẹ́ ń rí ẹ. Nǹkan tí bàbá ńlá bàbá yín bá ṣe, ẹ lọ kó jáde káàrí. Bẹ́ẹ̀ ni kẹ yẹ́yẹ́, má bínú orí, kẹ gbà fọ́gà yín, kẹ má bínú orí, kẹ fi fìlà dédìí, kẹ gbà fẹ́ni tọ́lọ́run fi fún, kẹ gbà pẹ́ni tó òrìṣà òmìnira Yorùbá, kẹ gbà fún wọn, kẹ má bínú orí, ká tètè débi tá à ń lọ, kára bẹ̀rẹ̀ sí ń tù wá. Mo bẹ̀ yín bàbá mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o. Ẹ má jẹ́ kí n gbé àsìkò àkókò púpọ̀ jù torí àwọn màmá mi tó yìí máa fẹ́ sọ̀rọ̀ nínú ilé. Ájú wa ṣe o, a ó péjú ṣe é ni o. Wọn ò ní fẹ́ lòmíì ṣèmi àti yín o, lágbára Ọlọ́run o. Nígbà tí ìjọba délé wa bá máa wọlé, àìsàn ò ní gbé wa dé o, a ò ní dòkú lójijì o, ọfà ayé ò ní bà wá o, a ò ní ṣubú lójú ìjà, ìmọ̀ta ò ní jọlé wa lórí o. Ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run á búyọ nínú ayé wa o. Oore ọ̀fẹ́ á tó fún wa o, ààbò ẹ̀ á dájú lórí wa o. Ìyá wa náà, Chief Mrs Modúpẹ́ Ọlá Onítìrí tó ń bọ̀ pẹ̀lú olórí adelé, ààbò Ọlọ́run á dájú lórí yín o. Ìmọ̀ ọ̀tá ò ní jọlé yín lórí o. Ìmọ̀kímọ̀ tí ẹnikẹ́ni bá ń gbèrò lórí yín, asán ló máa máa jẹ́ o lágbára Ọlọ́run. Ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi ń nà. Gbogbo agbára ìmọ̀ òkùnkùn lórí yín, wọ́n á fi ṣera wọn ní lágbára Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá níjọba délé ò ní dé, àní wọn ò ní délé bá yín. Ìjọba délé ò ní délé bá yín láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi o. Mo sọ yìí, mo dánu dúró náà o. Àjùwà ṣe o.